Ẹ gbọ́, kí ló dé tí àwọn ajagun wa àti àwọn ẹlẹ́ṣọ́ ààbò tí wọ́n fi àwọn mẹ́jọ nínú àwọn bandits tí wọ́n mú yẹn, kí ló dé tán fi wọ́n lẹ̀ lóye tí wọ́n ṣe tí ì pa wọ́n ná? Kí ló dé tí wọ́n ṣe fi wọ́n lẹ̀ tí wọ́n ṣe tí ì pa wọ́n? Ẹ gbọ́ àlàyé ìdí tí wọ́n ṣe ṣàlàyé pé àwọn ṣe fi wọ́n lẹ̀. Ẹ máa bá wa bọ̀. Nígbà tí àwọn ọmọ ogun tí wọ́n wọnú igbó, wọ́n lay siege. Ihun tí wọ́n ń pè ní lay siege ni pé wọ́n surround gbogbo inú igbó yẹn, wọ́n jẹ́ kéèyàn kan jáde. Wọ́n wá bá wọn sọ̀rọ̀ lórí ẹ̀rọ ayélujára tí wọ́n ti ń sọ̀rọ̀, àwọn àti àwọn ọmọ ogun wa, àwọn ẹ̀ṣọ́ aláàbò àtàwọn agbésùmọ̀mí yìí pẹ̀lú àwọn tí wọ́n jí kó níbi tán wà, wípé àwọn fún wọn ní 72 hours, 72 hours, ìyẹn wákàtí 72, 72 hours, wípé kí wọ́n fi surrender, kọ́kàn ọmọ yẹn kọ́ kó àwọ̀ sókè kan máa bọ̀ wá báwọn ibi táwọn wà. Àmọ́ wọ́n kọ̀, wọn ò gbà. Ṣe rí àárín ìgbà tí wọ́n ṣe ń ṣe kínní, torí àwọn tó wá sí DM mi tí wọ́n ń béèrè àwọn ìbéèrè kan ni mo ṣe ṣe fọ́nrán yìí. Àárín ìgbà tí wọ́n jọ ń ṣe fàǹfà tó ń kó àwọn èèyàn kiri, gẹ́gẹ́ bí àlàyé tí mo ṣe nínú fọ́nrán tó kọjá lọ yẹn, bí wọ́n ṣe ń sọ lọ́wọ́, ṣe rí àwọn ẹgbẹ́ tí wọ́n ṣe ìkọ́ náà, terrorist group ni wọ́n. Wọ́n yàtọ̀ sí àwọn common bandit. Wọ́n àwọn bandit, àwọn agbésùmọ̀mí yẹn, wọ́n létò gan, wọ́n dẹ̀ ń rí owó tí wọ́n fi ń ṣe ètò náà. Àwọn alágbẹ̀, àwọn tó ṣe àtìlẹ́yìn fún wọn, wọ́n wà lọ́nà tó jìn tá ò mọ̀ wọ́n. Ọ̀gá wọn ni wọ́n mú sí Ìbàdàn nínú ẹ̀wọ̀n. Ṣé wá rí ọ̀gá wọn yẹn, ó ń jẹ́ Àbúrọ́rà. Ṣe rí Àbúrọ́rà yẹn tí ọ̀gá wọn yẹn, láàrin ìgbà yẹn ìjọba ti gbé lọ ilé ẹjọ́, torí wọn ti gbé lọ ilé ẹjọ́ tẹ́lẹ̀, wọ́n ti lọ bèrè trial, wọ́n ti lọ bẹ̀rẹ̀ trial fún wọ́n, gbé lọ sí ilé ẹjọ́ tó máa dájọ́ ìwà ọ̀daràn. Kẹ́ ẹ lè mọ̀ wípé ìjọba ò ṣe tán láti bá wọn sọ̀rọ̀. Fún àwọn tó wá sí inbox mi tí wọ́n sọ wípé irọ́ ni ìjọba ṣe exchange àbókówó fún wọn, ẹni yẹn ti wà nílé ẹjọ́ báyìí, record dẹ̀ wà, ẹ lọ check ẹ̀. Àbúrọ́rà yẹn tó jó lórí wọn tí wọ́n mú táwọn náà fi wá jọmọ gbé yẹn, ó ti wà nílé ẹjọ́, ó ń dẹ́jọ́. Wọ́n wá nígbà tí àsìkò yẹn pé 72 hours, àwọn wọnú igbó lọ, àwọn bẹ̀rẹ̀ sí ní yìnbọn. Àwọn kan wọ́n sá, àwọn kan sá tó gbogbo àwọn táwọn ń rí, àwọn yìnbọn lù ọ́. Èyí tí àwọn kan sọwọ́ lẹ̀, àwọn táwọn wá rí mú lóye, wọ́n jẹ́ mẹ́jọ. Ìdí tí wọ́n fi wá fi àwọn mẹ́jọ yẹn lẹ́rìí, BKO ló ṣe àlàyé yìí. BKO ìyẹn media ní ara àwọn oníròyìn tí ó fẹsẹ̀ rinlẹ̀ ní Nàìjíríà yìí. Wọ́n máa ń wọnú Sambisa, ibi tí àwọn ọmọ ogun wà. Wọ́n ní nǹkan ṣe pọ̀ pẹ̀lú àwọn iléeṣẹ́ ogun gan. Púpọ̀ nú ìròyìn yẹn wọ́n gbọ́. Wọ́n wá ní bọ́ ṣe sún bọ́yẹ mọ́ àwọn mẹ́jọ yìí, ìdí tí wọn ò fi pa wọ́n, àwọn ọmọ ogun sọ wípé kì í ṣe gbogbo ẹni tí àwọn bá mú ní ẹ̀yìn àbí tí ó wà pẹ̀lú àwọn agbésùmọ̀mí làwọn máa ń dédé pa. Àwọn máa ń ṣe àyẹ̀wò fínífíní àti ìwádìí tí ó fẹsẹ̀ rinlẹ̀ kí ó lè yé àwọn pé àwọn ẹni táwọn mú yìí o, agbésùmọ̀mí gangan lòun náà, nítorí pé wọ́n ní àwọn agbésùmọ̀mí ní àwọn ọ̀nà kan tí wọ́n máa ń gbà ṣe iṣẹ́. Ẹni tí wọ́n bá fẹ́ lò, bóyá ẹni yẹn ní làákàyè kan tó fẹ́ kó lò sínú iṣẹ́ tí wọ́n fẹ́ ṣe, wọ́n máa lọ gbé ẹni náà, àbí kán gbé èèyàn ẹ̀ kan bí ẹbí ẹ̀, wọ́n á kidnap, wọ́n á jí gbé, wọ́n á sọ fún pé a fẹ́ kó bá a ṣe nǹkan báyìí, tó o bá ti ṣe, a máa pa ẹni yìí. Ẹni tí ó fẹ́ràn dáadáa, wọ́n á ṣàkíyèsí ẹ̀. Wọ́n lè mú èèyàn nínú ìlú kan ní kó máa bá wọn ṣọ́ ibi báyìí, tí ò bá ṣe, á pa ọmọ ẹ níbi báyìí tó wà, torí wọ́n máa ti monitor, wọ́n máa ti ṣọ́ gbogbo ohun tí wọ́n fẹ́ lò. Wọ́n lè ní bá wa ṣọ́ bí báyìí, wọ́n lè ní ìwọ lọ bá wa ká ojú àwọn ẹni kúrò lọ́nà bí àwa fẹ́ gbabẹ̀, tí o bá ṣe kínní àfìlà, àbí tí o bá ṣe, àwa pa ẹ́, àbí a ṣe nǹkan báyìí. Wọ́n máa ń dúnkòkò lajà mọ́ àwọn èèyàn àti ìbẹ̀rù àti kán múyàn ní agídí. Ẹlòmíì tí ò kì í ṣe agbésùmọ̀mí wọ́n máa ń lò. Wọ́n ní kódà nínú igbó tí wọ́n máa ń wà, wọ́n máa ń wá àwọn àgbẹ̀ tí ó mọ ọkọ́ ro, tí ó máa máa roko fún wọn, tí ò dẹ̀ gbọ́dọ̀ sá. Níjọ́ tó bá pinnu láti sá, wọ́n á yìnbọn fún. Wọ́n máa ń fún àwọn yẹn náà lówó. Àwọn kan wà, wọ́n máa ń kidnap, wọ́n máa ń jí àwọn dókítà gbé. Àwọn tí ìbọn bá bà àbí tí wọ́n fara pa, ẹni yẹn ló máa máa ṣe ìtọ́jú wọn. Wọ́n á sì ní àwọn èèyàn tó ń ta oògùn fún wọn níta náà. Ẹlòmíì wọ́n máa dẹ́rùbà, wọ́n á jí ẹlòmíì gbé lára wọn tó jẹ́ pé ó wà lára wọn, àmọ́ kì í ṣèfẹ́ nú ẹ̀, tipátipá ni wọ́n fi mú mọ́ra. Ìdí nìyẹn tí àwọn ọmọ ogun ṣe máa ń ṣe àyẹ̀wò fínífíní. Torí ẹ̀yin tẹ wá sí díẹ̀ pé kí ló dé tí wọ́n ti pa wọ́n, òun ni mo ṣe mú àlàyé yìí wá. Àwọn náà sì ṣàlàyé pé àwọn á ṣe àyẹ̀wò Sí àwọn mẹ́jẹ̀ẹ̀jọ, kí wọ́n má bàa fi ìyà jẹ aláìṣẹ̀, torí ẹlòmíì wọ́n fìyà jẹ níbi tó wà ní, káwọn tún wá mú káwọn fìyà jẹ òun náà. Ìdí nìyẹn tí ìwádìí àwọn tí ó ṣe máa ń fi ẹsẹ̀ rinlẹ̀ dáadáa káwọn tó sọ pé ẹni yìí o, agbésùmọ̀mí lòun náà. Ká má fọ̀rọ̀ gùn, ibi tí àlàyé yẹn tí ó dé nìyẹn. Mo ní kí n ṣe kó yọjú, kí n má ṣàlàyé púpọ̀. Mo rò pé ó ti yé ẹ̀yin tèmi. Ẹ bá mi share, kẹ́ follow, kẹ́ like, ẹ share dáadáa kí àwọn ẹlòmíì tí wọn ò mọ̀dí kán lè máa gbọ́. Ó yẹ kí n dá wọn lóhùn ní inú inbox mi, ṣùgbọ́n kí gbogbo èrò míì tó ń rò lọ́kàn kí wọ́n lè mọ̀ yìí pé ìdí tó fà á nìyẹn mo ṣe ṣe fọ́nrán. Ẹ ṣé gan, ẹ máa bá wa bọ̀.